Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orídòwò orídọ́là ló jẹ́ wá dúpẹ́ o. Orídòwò orídọ́là ló jẹ́ tọ́pẹ́ dá. Bí mo ṣe pé ìjọba balógun ṣóyè, bẹ́ẹ̀ ni mo kí wo ẹ̀ka. Ọmọ láti ṣe láàkìlẹ̀ ìjẹ̀bú ọkọ̀ tí alájẹ. Orídòwò orídọ́là ló jẹ́ wá dúpẹ́ o. Orídòwò orídọ́là ló jẹ́ tọ́pẹ́ dá. Iṣẹ́ bá ti lálùbáríkà, ìjọ ló yẹ kẹrù ojó. Orídòwò orídọ́là ló jẹ́ tọ́pẹ́ dá. Àbí bíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹrù ojó. Olúwa yóò fún ìmọ̀ pé káwí lé o. Ọlọ́run sọ náà fún ìgbó tí rí Àyìndé wà sí ìwọ̀ ẹ̀rú dúpẹ́. Wọ́n bá wá dúpẹ́ orí àgbà ní sí agbábọ́sì ìkúra mo dúpẹ́ dúpẹ́ o. Ìgbà gbogbo àwọn tó ti ń lù fújì láti yọrí. Bàbá yẹ àyíṣà ayé ajíwèrè. Wọ́n bá wọ́n lọ́wọ́ rí fújì ti sẹ́yìn. Wàlá ìtàlá ìyá ìgbé. Bàbá lákùnrin ọ̀rọ̀ ni. Wàlá ìtàlá ìyá ìgbé. Mo tún fọ́ lákùnrin ọ̀rọ̀ ni. Ẹni máa bá mi lọ̀rọ̀ yé o. Wà ní sẹ́yìn ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí o. Ẹni máa bá mi lọ̀rọ̀ yìí o. Wà ní sẹ́yìn tó mórí pé. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ló ṣe fújì yìí o. Ọlọ́run ọba ló ṣe fújì yìí o. Wàsíù Àyìndé yóò rí ẹ̀ àràbà bí. Bẹ́ẹ̀ náà ló kúkú rí. Wàsíù bẹ́ẹ̀ náà ló kúkú rí. Bẹ́ẹ̀ náà ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.